Lẹ́kọ̀ọ́ kọ́ mi ní Yorùbá fún ìṣẹ́jú kan. Ó ní àwọn ọ̀rọ̀ kan ní èdè Yorùbá tí ó jẹ́ wípé ó níbi tí wọ́n ti ṣẹ̀ wá, tí àwọn olóyìnbó ń pè ní root meaning. Bí àpẹẹrẹ, Olódùmarè tàbí Elédùmarè. Olódù tó mọ àrè ló di Olódùmarè. Ẹ jẹ́ ká wá pín ọ̀rọ̀ náà. Olódùmarè, odù. Odù jẹ́ nǹkan tó àwọn olóyìnbó ń pè ní mystery, tó jẹ́ wípé kò wọ̀n sí àwọn kan, tó jẹ́ nǹkan tí ó bò. Ìdí nìyẹn tí àwọn kan tó bá ń sọ̀rọ̀ tá máa sọ wípé odù ni, kò lè yé ẹ, odù ni. Ẹ tún gbọ́ odù tẹ́ bá sọ pé odù Ifá, which means the mystery behind that chapter of Ifá. Àwọn kan ló yé, kò yé gbogbo èèyàn. Àrè, àrè jẹ́, ó túmọ̀ sí ọ̀nà àátọ̀ tàbí ibi tí à ń lọ. Ìdí nìyẹn tẹ́ bá ń gbọ́ ọ̀run àrèmábọ̀, tó túmọ̀ sí wípé ọ̀run o, èèyàn tó bá ti lọ kì í padà wá. Tá bá wá jọ méjèèjì pọ̀, oló tó wà níwájú jẹ́ ẹni, ẹni tí ó ní nǹkan, ẹni tó ní nǹkan, oní nǹkan, olóhun. Tá bá wá kó wọn pọ̀ ló wá di olódù tó mọ àrè, ẹni tí ó ní odù tí ó sọ ibi tí à ń lọ, which means the revealer of the secret to the path that we tread or to where we are going. Òun ló ní mystery yẹn, òun ló ní odù yẹn, òun ló mọ ibi tá à ń lọ, òun ló pinlẹ̀ ọ̀nà àátọ̀. Olódù tó mọ àrè, òun ní ibi tá à ń lọ yé, òun ní ọ̀nà àátọ̀ yé, òun ló ní ọ̀nà àátọ̀, òun ló ní ọ̀nà tí a máa tọ̀, ìrìn tí a máa rìn, ibi tí Olódùmarè ti wá nìyẹn. Òun ló ní odù tó mọ ibi tá à ń lọ. Ọwọ́ ẹ̀ ni a ti máa béèrè ọ̀nà pé ibi tá a fẹ́ lọ nìyí o, ọ̀nà wo la máa tọ̀. Òun ló ní kọ́kọ́rọ́ àti dé ibi tí àti ṣílẹ̀kùn ibi tá à ń lọ. Amen. Ibi tí a ti rí Olódùmarè nìyẹn. Olódù tó mọ àrè ló di Olódùmarè. Elédùmarè, ẹni tí ó ní odù tó mọ, tó sọ ibi tí à ń lọ. Elédùmarè, Olódùmarè, Elédùmarè. Ọ̀nà tí a wá máa gbà, òun ló mọ̀.